Shakabula up, up Shakabula, up, up, up Shakabula. Ah, ojú táwọn lọ̀tẹ̀ lónìí o. Àwọn ọmọ ń fakọyọ abẹ́ẹ̀rí nǹkan ni. Ń bọ́ lọ́ ti wá fi ayò ń sí láti yọjọ́ yìí. Ah, ó dùn mọ́ mi nú jù, ó dùn mọ́ mi nú jù. Láti ìbẹ̀rẹ̀ wọ́n kára mọ́, wọ́n kára mọ́, wọ́n kára mọ́, wọ́n ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́, ẹ̀gàn ni ẹ̀, wọ́n ṣiṣẹ́. Ẹ irú tá à ń béèrè lọ́wọ́ wọn gbogbo ìgbà nù. Kì í ṣe kọ́ máa wọ́sẹ̀ kiri lórí pápá. Kẹ sáré, kẹ sáré, kẹ káràmásìkí ẹ̀. Ah, wọ́n ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́, wọ́n ṣiṣẹ́ lónìí. Ah, wọ́n ṣiṣẹ́ lónìí o, wọ́n ṣiṣẹ́ lónìí, ó yẹ ká yìn wọ́n. Torí bọ́n bá ṣe tó kù díẹ̀ káàtó, à ń bú wọn, à ń gbé wọn ṣépè, à ń wọn èpè kóńgò kóńgò fún wọn. Bọ́n bá ṣe dáadáa náà, ó yẹ ká wọn garawa àdúrà fún wọn. Ah, wọ́n ṣe dáadáa lónìí, wọ́n ṣe dáadáa lónìí. Ah, góòlù kejì ló dùn mọ́ mi nínú jù. Wọ́n gbà síbi, lọ́ gbà sọ́run, lọ́ gé wọn tán, gé wọn wọlé. Bóyá wọlé báyìí ṣe lára mi ṣe gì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 . Ah, tọ̀, wọ́n gbìyànjú o, wọ́n gbìyànjú. Gbogbo wọn pátápátá ló ṣiṣẹ́ tó yẹ kí wọ́n ṣe. Olúkálùkù gbá àyè tó yẹ kó gbá. Wọ́n ń padà bí a bá ti sọ bọ́ọ̀lù nù, wọ́n á tún pakuru mọ́ wọn bí ìgbà tí ìyá adìẹ bá pakuru máṣá tí ó gbé ọmọ rẹ̀. Wọ́n á pakuru mọ́ wọn, wọ́n á tún gba bọ́ọ̀lù wọn padà. Bó ti yẹ kí wọ́n máa ṣe ní gbogbo ìgbà náà nu. Kì í ṣe wípé kí wọ́n máa wọ́sẹ̀ kiri lórí pápá títí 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 wọ́n máa ṣe dìẹ̀ bí ẹni tí ẹyin fọ́ mọ́nú. Wọ́n gbìyànjú lónìí. Àmọ́ ṣá kò yẹ kí ó máa jẹ́ wípé nígbà tí gbogbo nǹkan bá ti dojúrú tán pátápátá ni wọ́n tó wá máa káràmásìkí. Àwọn ayò ń bẹ́nu wọn, ayò ń bẹ́nu wọn, àmọ́ tó máa ń ṣe wọ́n ni kíní ọ̀hún kan máa ń jẹun sí wọn lórí náà ni. Ọjọ́ tó bá wù wọ́n ni wọ́n fẹ́ gbá bọ́ọ̀lù. Ọjọ́ tí ò bá wù wọ́n, ṣe ni wọ́n máa wọ́sẹ̀ tí wọ́n máa súfèé kiri. Ah, wọ́n gbìyànjú lónìí o. Ah, bàbá tíẹ́tíẹ́ ó gbìyànjú. Mkhitaryan, òun ni mo gbé fe ẹni tó mọ̀ gbájú fún lónìí. Ah, ó gbìyànjú, ó gbìyànjú. Ṣe ló ń kọlu gbogbo wọn tí ń gba bọ́ọ̀lù padà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ń gbé lọ síwájú náà pé ká wá bá ṣe gbá wọlé. Ó gbìyànjú, ó gbìyànjú. Gbogbo wọn ló ṣiṣẹ́ lónìí. Mo yìn wọ́n o, mo yìn wọ́n o. Mo lérò wípé yóò mọ̀ tẹ̀síwájú báyìí ni, a tún ní padà sẹ́yìn. Àmọ́ ju gbogbo ẹ̀ náà lọ, Asimiyu Waheeb, ó sì gbọ́dọ̀ lọ náà ni. Ó gbọ́dọ̀ lọ náà ni o. A gbọ́dọ̀ fi ayò ẹni ká tún fi sọ wípé òun náà ló mọ̀ ṣe. Ìgbà rẹ̀ ti kọjá, á láti tẹ̀síwájú ni. Nínú ètò mi tó ń bọ̀, ń yànnàná àwọn ọmọ wa kọ̀ọ̀kan tí mo lérò wípé ta ni ká ní kó mọ̀ lọ, ta ni ká ní kó dúró. Gbogbo wọn ni a ó yẹ̀wò ní kọ̀ọ̀kan láti mọ èwo ni ká dá sí, èwo ni kí a taari ẹ̀ síwájú bó bá dé nípa tí ẹ fẹ́ palẹ̀ gbogbo nǹkan mọ́ kí a tún gbogbo nǹkan tò. Kì í ṣe gbogbo wọn náà ló yẹ kí wọ́n dúró. Nínú ètò mi tó ń bọ̀, ẹ máa rí yẹn. Ah, inú mi dùn gan, ẹ rí bí n ṣe ń mí. Oorun ayọ̀ lásùn o. A tún pàdé pẹ̀láyọ̀. Ó dàbọ̀.